Ẹgbẹ́ alásopọ̀ ADC kò ní pẹ́ẹ́ forí ṣánpọ́n, Ali Modu Sheriff. Gómìnà ìpínlẹ̀ Borno nígbà kan, Alhaji Ali Modu Sheriff, ti bẹnu àtẹ́ lu ẹgbẹ́ òṣèlú alásopọ̀ ADC táwọn kan ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ wípé kò ní pẹ́ẹ́ forí ṣánpọ́n o, nítorí pé ọ̀nà èrú ni wọ́n gbà dá a sílẹ̀. Sheriff sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 28 oṣù kejì ọdún yìí, lórí ètò tẹlifíṣàn Channels kan nílùú Àbújá. Gómìnà tẹ́lẹ̀ yìí sọ wípé ohun kan ṣoṣo tó máa ṣe àkóbá ńlá fún ẹgbẹ́ òṣèlú alásopọ̀ náà ni wípé ọ̀pọ̀ nínú àwọn olóṣèlú tí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti dá ẹgbẹ́ náà sílẹ̀ ló jẹ́ wípé ipò ààrẹ orílẹ̀-èdè yìí ló wù wọ́n láti ṣe. Fún ìdí èyí, wọn kò ní í fẹ́ juwọ́ sílẹ̀ fún ara wọn tó sì máa ṣàkóbá ńlá fún ẹgbẹ́ náà, débi wípé ó ṣeé ṣe kí ẹgbẹ́ náà kú kó tó pé oṣù 3 sí àkókò yìí. Sheriff ní kò pẹ́ tí wọ́n dá ẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀ ní mínísítà ètò ohun ìrìnnà lórílẹ̀‐èdè yìí lásìkò ìjọba Buhari, ìyẹn Rotimi Amaechi, àti òǹdíje dupò ààrẹ orílẹ̀‐èdè yìí lásìkò ìbò ọdún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party LP, Peter Obi, ti ń fìfẹ́ hàn wípé àwọn náà fẹ́ díje dupò ààrẹ orílẹ̀‐èdè yìí lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà. Bákan náà ni igbákejì ààrẹ orílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀, Alhaji Atiku Abubakar, náà lòun kò ṣetán láti juwọ́ sílẹ̀ fún ẹnikẹ́ni. Ó ní ipò ààrẹ orílẹ̀‐èdè yìí ló wu òun láti dù lórúkọ ẹgbẹ́ òṣèlú alásopọ̀. Àwọn ohun tó ń ṣẹlẹ̀ wọ̀nyí ló fà á tí Alhaji Ali Modu Sheriff ṣe sọ wípé ẹgbẹ́ náà kò ní pẹ́ forí ṣọpọ́n nítorí àwọn èèkàn òṣèlú tó wà níbẹ̀ tí wọn kò fẹ́ juwọ́ sílẹ̀ fún ara wọn. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni àwọn olóṣèlú jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè yìí parapọ̀ tí wọ́n sì dá ẹgbẹ́ òṣèlú alásopọ̀ yìí sílẹ̀, èyí tí wọ́n láwọn nígbàgbọ́ nínú rẹ̀ wípé òun làwọn fi máa lò láti gba ìjọba lọ́wọ́ ààrẹ Tinubu lásìkò ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà. Àwọn olóṣèlú jàǹkànjàǹkàn tí wọ́n lọ́wọ́ nínú ìdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú ADC ni àwọn olóṣèlú tí wọ́n ti fìgbà kan jẹ́ gómìnà, igbákejì ààrẹ orílẹ̀-èdè tẹ́lẹ̀ àtàwọn tí wọ́n ti fìgbà kan náà jẹ́ mínísítà lórílẹ̀-èdè yìí tẹ́lẹ̀.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.